Málíkù sọ nípa ẹrú tó ti sánlé, ẹrú tó ti sámúlówó rẹ̀ lọ́wọ́. Inna sayyidahu idha alima makana, tó lówó rẹ̀ bá ma bi tó wà, aw lam ya'lam, àbí kò ma bi tó wà, wa kanat ghaibatuhu qariba, ìgbà tó sá sí kò tí ì pẹ́, wa huwa yarju hayatahu, ó sì ràn kan pé ó wà láyé láyé, wa raja'atahu, ó ràn kan pé ó padà wálé ńjọ́ kan, fa inni ara an yuzakki an, èmi ń wò pọ̀ yẹ kó bá yọ zakatul fitr. Ó ti sánlé o, ó ti dọ̀daràn, tó yẹ kó tó bá ṣe sọ̀láàtì Allah ò ní gbà. Ṣùgbọ́n Imam Malik ni àwọn ń wò pé kó bá yọ torí kò tí ì pẹ́ tó ti tọ́ sá, à ń sì ràn kan pé ó padà wá, à ń sì wò pé kò tí ì kú. Wa in kana ibaquhu qad tal, àwọn tó wá pé ti sá ti pé àárí wàyẹ ìsàmìn olówó sì ti sọ̀rọ̀ tínú níbi kò ń lè rí, fala ara an yuzakki an, èmi ò rò pé ó yẹ kó bá yọ zakati, ó ti sá ti pé àárí. Àbí òye wa, ẹ sì ti ń wò pé àlè rí má ọ̀parí.